Àti Ìyàbọ̀ àtọmọ yẹn, they can use woman get you. Ṣé kò yẹ pé una send that girl come born for me, come dey use me do promo for all those movies tẹ́ ń ṣe yẹn? Ẹ mọ̀ kọ́ tẹ́ ń ṣe ṣá.
Kì í gbé ìròyìn.
You dey ẹ na reality mo gbé débẹ̀ o. Now today again, Gistlover post.
Ṣẹlẹ̀ gangan tó jẹ́ wípé
Gistlover don post bad about me and my wife. Then you know the truth that we are not fighting. You go online, go dey dance. Ojíjú ẹlẹ́yà. Then my wife won't defend me. That's real wife.
Ó ní kò sí.
She come online and defend me. That's real wife. No dey make una no dey shout about love. What's love? Divine love for me.
Lójoojúmọ́ kí ló dé?
Eh now? You say I'm mad. You say I'm crazy. Why do you love crazy? Why do you love mad?
Nǹkan bàjẹ́ kí nǹkan
Ṣèbí wèrè ara mi ló láì.
Ẹ jẹ́ ká
Ògùn ara mi yẹ kó jẹ. Ẹ mọ̀ kọ́ tá ẹ̀ ń ṣe o.
Ṣẹlẹ̀ gangan náà.
Anybody mọ̀ kọ́ tá ẹ̀ ṣe o. Then ah, tàwọn ah. Àbúrò burúkú anybody ni una dey use my home dey do promotion. Olórí burúkú Gistlover kò pọ́ sórí mi rí.
Marriage oní marriage.
Olórí burúkú àpasọ́.
Ṣé torí wípé ẹ
Ayé ò ní dalẹ̀ Gistlover.
Ẹ owó máa tán.
Ẹ mọ̀ kọ́ tá ẹ̀ ń ṣe o. Tẹ́lá náà ah. Tó bá jẹ́ kó pọ̀ láì jẹ́ mọ́ tọ̀. Kẹsà mọ̀ pé talkative lèmi mọ̀ bọ́ pa o. Èmi tó máa fi ń blow ni o. Anything I talk, anything I say na lamba na ìgbẹ́ máa yọ yọkúyọ tó DJ máa yọ beat sísì tó máa ṣe ìyọkúyọ tó náà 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 máa kọjá ní beat lórí ọ̀rọ̀ mi ó máa lọ dè wọ́n. Una dey use me cast èmi ò máa gbádùn. Ṣé mo ní kẹ́nìkan má gbọ́rọ̀ mi ni? Ṣebí ìyàwó mi ló fẹ́ jẹ́ mi sùn. I love my wife. I please help me advise my wife. Make my wife too love me the way I love her.
Gistlover tó jẹ́ wípé
Ẹ̀yin ìyàwó ilé, ẹ máa love ọkọ yín. Ẹ wò, ẹ pọkọ yín ní 50 times a day. Even tó bá ṣẹ̀yìn, ẹ máa pè é. Let me tell your husband go offend you, go dey vex. Now, a person come do hair for you. O mọ irú ẹ̀. Olófẹ́jú ẹ̀kọ́ ẹ̀sùn. Sọ́wọ́n bàbá òun náà fẹ́ dún ọkọ ẹ̀ ní ìdè ìdè. Ọ̀nà náà. Olóṣọ̀rọ̀ ọkọ ẹ̀ fóbìnrin, òun náà fẹ́ dọ́kọ ẹ̀ náà. All those una friend wan fuck me. Ọlọ́run ló ní kí n mo kàn níbẹ̀, Ọlọ́run lọ́kàn ní mi ṣe dó gbogbo wọn. Gbogbo àwọn ọ̀rẹ́ ìyàwó mi, gbogbo àwọn ẹ̀rọ ọ̀rẹ́ mi. Ṣáṣà ìgbélé ayé ìfọlọ́kọ̀ ṣàánú wa ni. Àmì lọ́ba bọ̀ Ọlọ́run bọ́lọ́run kò sí ti ṣẹ̀dá mi nìyẹn pé olárùn pé ọba ni ẹ́, kò sólórí kan ní palace, olórí máa ń pọ̀ níbọ̀. Ẹ sọ báwo olórí tó ń bọ̀ kọ́ calm down o.
Ṣẹlẹ̀ nínú
Normal normal, I get many girls wey dey responsible. They even come with me. Àwọn kan báyìí wàhálà ni wọ́n. Sẹ́yìn la máa kọ́kọ́ fún lóyún, sẹ́yìn la máa kọ́kọ́ fẹ́ ni ẹ ṣáà ná ọmọ tá a fẹ́. Mọ́mọ́ má máa gbé yín débẹ̀ o. You say you love me, why don't you respect me? You no see, you don't cover me.
Portable ti nà ìyàwó ẹ̀ o.
See my wife now cover me. My wife mi ò nà ìyàwó mi o, wọ́n scam mi o, wọ́n lẹ pàpàlápà sí lápá. Ọmọ tó fresh, abẹ́yà wèrè.
Kan ìyàwó. Sinmi agbájá.
Tí ìyàwó mi bá ṣàtì ẹ̀ tó bá níyà, ọkọ mi bá mi wí lánàá. I dey fear my man say make I no dey follow you talk again. Say you are a evil human being.
Ta ni?
Ó tún sọ fún ẹ, ó náà ó wálé wa lánàá, ọkọ mi pààrọ̀ pé kí ló tó wálé. Mo sọ fún ìyàwó mi, person dey knack me, she dey come make e dey enter my parlour. Ó mọ wá dóògùn sílẹ̀.
Ẹlẹ́jẹ̀ làwọn máa ń gbé.
Èèyàn tó yẹ pé ó knack mi ni mo sọ di manager pé mo tún wá yẹ̀ fún gbàtẹ́ pé àwọn èèyàn pọ̀ tó ń do. Ó yá, owó yẹn wá rípo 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 rẹ̀ sọ fún ìyàwó mi sí, she's a reaper. Níbi àbólóyún burúkú ni. Ìwọ nìkan la máa kọ́kọ́ fi ṣe manager ni? Ṣó ìyá wèrè àbókù fẹ́ pa ẹ́ ṣá? Olóyún burúkú, ìgbà kan la fẹ́ mú lọ gba mọ́tò, fẹ́ fòbò gba mọ́tò, olóyún yọ. Ó ti the girl na so the girl say na buy motor for am o. I give her money, she still use my name go collect àwọn mọ́tò.
Normal náà.
Olóyún burúkú, all the people wey don give me show lọ́wọ́ a máa sọ pé brother òun, brother òun, save contact òfin ṣe brother. Are they your brother? Lóyún burúkú, fòbòṣẹ̀sí fòbòṣe tutù. Ẹ gbogbo ẹ̀yin ọmọ tẹ́lẹ̀ dókó kan, ayọ̀ yín ò ní kò ní. Ẹ̀yin olóyún burúkú, ẹ̀yin useless people. Ayọ̀ yín ò ní dalẹ̀. You cannot stay with one man. Ọmọ yọ̀tọ̀ yọ̀tọ̀ yọ̀tọ̀. Ẹ wo, ẹ máa respect àwọn jasi from real woman still dey. Nínú àwọn obìnrin yìí, obìnrin gidi sì wà, obìnrin ló bobìnrin jẹ́.
Nídìí Gistlover yìí, a fẹ́ mẹni tó wà nídìí ẹ̀, nítorí pé ẹni tó wà nídìí ẹ̀ yìí, ó ti bà many things jẹ́. Àṣírí ẹ̀ dẹ̀ máa tú lọ́jọ́ kan, nítorí wípé ọjọ́ gbogbo ní tó lè, ọjọ́ kan ní tó níhun, because ìròyìn tó máa ń gbé, àwọn ìròyìn ẹlẹ́jẹ̀, àwọn ìròyìn tó jẹ́ wípé kò ṣẹlẹ̀, ẹ dẹ̀ máa forge nǹkan tí ò ṣẹlẹ̀, ẹ máa forge ẹ̀ lé èèyàn lórí. Kò yẹ kó máa lọ báyìí o. Ẹ ṣe normal náà. Ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa, mo ní kí wọ́n fi tó yín létí ni o pé gbogbo ohun tí à ń gbọ́ lórí ayélujára látànà.
Wípé Portable ó na ìyàwó ilé ẹ̀, kò sí nǹkan tó jọ o, irọ́ ni wọ́n ń pa o. Ẹ jọ̀ọ́, ẹ bá wa pín ètò yìí, ẹ ṣe lọ́.